Ọlọ́run ọba ó ṣé o. Today we mark the premiere of the return of Arinzo. So the premiere will be done today, 29th of March. All way leads to ṣé Victoria Island anyway. I really can't get that, but congratulations to Queen Mother. It is sold out pẹ̀lú ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, owó tẹ́ fi ṣe ẹ máa pa ẹ tó máa pa èrè. Ọlọ́run ò ní ṣe lẹ́yìn ní àṣemọ́ yín pẹ̀lú ògo Ọlọ́run. A ní pẹ́lẹ́ ní rárá, ẹ jẹ́ a sáré ganu sí. And I want to say a big thank you to everybody that gave us stars. Person like Dorcas Adeyinka, Chief Dorcas Adeyinka, God bless you. Ò ní wọ́wọ́ tí o. Bẹ́ẹ̀ ni. I want to thank Mr. SK too. God bless you. God bless you. God bless you. And thank you to every other person that has been giving Mommy Lola, every other person that has been giving us star. Àpò yín ò ní gbẹ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ jẹ́ a sáré ganu sí. Ẹ̀yin èèyàn mi, kò sí much, kò sí rẹpẹtẹ, but àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó yẹ kí a sọ. Bẹ́ẹ̀ ni, ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí Sister Solid Kemi. Honestly, I'm a person that loves and adore you. And I love how you stand when it comes to the ìjà tó ṣẹlẹ̀ láàrin àwọn odó àti ewé. You really stood your ground. You were not. I like that for you. Ẹ sí bí ẹ pọ̀n síbí, ẹ pọ̀n síbí. You just stay neutral. I respect that about you. However, Sherry, we've seen too many of these things happen on social media for us to not to know how to interpret it. Ẹ gbé post kan jáde. Ẹni ó easy lo gbójú síta. Ìwọ ṣe bí ọmọ Akin kò ṣe kò ah Ọlọ́run Yorùbá, kò sí ẹ̀kú lójú eégún, kò sí ẹ̀kú lójú eégún. Ah, ẹ wo, for your information, I never belong to any group. Àbí ṣé mo wà nínú WhatsApp group yín ni? I support people at will and no one can force anything on me. That is for sister from Sister Solid Kemi. Mo sọ kinní kan, mo ní mo respect bẹ́ẹ̀ ṣe dúró nígbà tí ìjà yẹn ṣẹlẹ̀. Ẹ pọ̀n síbí, ẹ pọ̀n síbí, you just stay neutral because you have done with these people, you have done with that person, and you don't want to, I respect that about you. Ó ní wọ́n sọ pé okay, first thing first, ó yẹ kó ti yé yín, if you decided to stay neutral nígbà tí ojú ogun le, I feel right now is not the time for you to be doubting or to be doing anything. Reason tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé, first to begin with, nobody saw anybody drag you. Bẹ́ẹ̀ ni, èmi gan tí mo jẹ́ speaker, I no see anything. And mo dẹ̀ máa ń sọ kinní kan pé okay, tó bá sọ pé wọ́n drag ẹ, please, can you at least try and post the person that drag you? You understand? Post it. The person that drag you, or ìjà yá ṣe é jà dáadáa. You understand? Torí the last time mọ́mọ́ wọn jáde, mọ́mọ́ wọn bẹ̀rẹ̀ sí ń fọtọ́ sórí, fọtọ́ sára, wọ́n sọ̀rọ̀ sóhun, wọ́n ṣe kinní kan. At the end of the day, if this thing starts like this, ó lè jẹ́ fake profile ló ń drag yín sìn. Tẹ̀lé fi kọ́ra ẹ̀ mọ́ gbogbo odó. Tẹ bá ti mọ̀ pé ẹ fẹ́ update, tẹ mọ̀ pé ẹni yẹn ta sí yín, ẹni yẹn bu yín, why don't you always post the update tó ń ṣe fún yín kẹ́ tó respond? Èèyàn máa wá mọ̀ pé okay o, ibi báyìí náà ti bu yín. But téèyàn kan bá sọ̀rọ̀ sí yín, ẹ má fi kánra ẹ̀ mọ́ gbogbo team. It doesn't make sense. Nísìnyí báyìí, ẹ update nísìnyí báyìí, ẹ ń bá gbogbo team Dorcas jà. Tó bá tẹ̀ jẹ́ pé ìta gan ló sá under profile tán ti bu yín, báwo lẹ ṣe fẹ́ mọ̀? Àwọn tó ń ṣe ṣekúṣẹyẹ yìí, ó lè jẹ́ àwọn ló wà l'under team yẹn, kán lọ bú yín, kán sá under fake profile, kán fi bú yín. If you know that somebody abuse you, post where the person abuse you. It's easy to fish people out like that. Because lórí social media yìí, Nígbà tí gbogbo ogun ojú ogun wọn le gan, I have never seen anybody, I have not seen just one person come for you. Kí n tiyín? Kí n tiyín? I have not seen anybody come for you. Nígbà tí gbogbo ogun ìbẹ̀rẹ̀, kò sí anybody tó rí odó versus ewé ni. Kò tiẹ̀ sí in between, àwọn méjèèjì nìkan náà kojú ara wọn. Ìjà ti wá parí nsìn, oníkálukú ti sinmi. Lẹ́sẹ̀ wá sọ pé wọ́n update fún yín azao now. Ọ̀yàn tó update fún yín, ẹ̀ gbé jáde. Ṣé anybody ti ẹ̀ rí yín ni? Ẹni ẹ post picture màmá ẹni torí ẹ̀ ló ṣe ń bí wọn nú. Èèyàn lè update fún yín. This is what they call social media. Àní kò dànù pé you are already part of, you lean towards one part of social media before. You lean towards that part, which is the Odo Nation. And àdèmọ̀ lórí social media, ah, tó bá rí ẹ pé okay o, you belong to one place o, o wá ń ṣe bákan bákan to another team, automatically they will come, they will say something, they will say one or two things. It's normal. Even commenters gan, they will come, they will say one or two things. It's normal. Kí ló wá dé tẹ wá fi ìkanra ẹ̀ mọ́ gbogbo Odo Nation? Dorcas ṣe show lánàá báyìí, ó bẹ̀rẹ̀ sí ní sọ pé anybody should please no update. Dorcas cannot stop anybody from doing anything they want to do on their wall. Let me tell you, Solid Kemi, èèyàn tó bu yín, ó wù kó bu yín ni, kì í ṣe pé Dorcas ló ràn. Ẹ já cut the bullshit. That is it. Lórí show yìí lánàá, èèyàn kan ṣì wà bú mi pé kí ló dé tí mo fi like fracas ráyè, wípé ẹ ṣèbí 2 years ago mò ń support Àbíkẹ́, kí ló dé? Mo dẹ̀ dá lóhùn. Ṣé mo wá sọ pé àwọn ayé team ló rán wá ni? Everybody is responsible for. Téèyàn bá ta sí yín, ẹ ta sẹ́ni yẹn padà. Bọ̀kẹ́ máa fi kanra ẹ̀. Mo rí bẹ́ẹ̀ ṣe ń update ẹ sínú team kankan, ẹ ran àwọn ẹ ṣàbẹ̀rẹ̀ sí ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ṣé ló dàbẹ̀ pé tí ní wọn sínú ẹ ti fẹ́ jà tẹ́lẹ̀? Tíjà bá dẹ̀ dé gan, ṣe mi ń gbé. That is it. Commenters, they comment based on nǹkan tó wà lọ́kàn tẹ́ni yẹn fẹ́ fi bá yín jà tẹ́lẹ̀ ni. Kì í ṣe pé gbogbo group ló jókòó láti bá yín jà. Bẹ́ẹ̀ ni. Èèyàn tó bá update yín, update torí pé ó ti fẹ́ bá yín jà tẹ́lẹ̀ ni. Ẹ já kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà. Ẹ má fi kanra ẹ̀ mọ́ anything torí pé ẹ ti ní wọn sínú ni. We are going to tell you the truth. Ẹ mọ̀ pé Dorcas kan ló rán ẹni yẹn. Ẹ mọ̀ tó bá jẹ́ pé wọ́n fẹ́ drag yín ni, ìgbà tí gbogbo kìíní ti bẹ̀rẹ̀ náà ti máa drag yín, kì í ṣe ń sìn. It's your choice tó bá post anybody. Nǹkan tó bá post ló máa be reaction any other person. Anybody can come to your profile and comment. Ṣé gbogbo àjọ ń sùn sínú ilé kan náà ni? Ẹ wá ní ẹ àwọn ọmọ yẹn wọ́n máa ń ṣe kínní. A lot of things you said, mo kàn ń wò pé kí lèèyàn fẹ́ fìjà ṣe ni. Tó bá sọ pé kàn gbé yín débẹ̀ gan, ẹ̀mí yín gan máa gbọ̀n, kì í ṣe pé kínní. If somebody updated for you, it has nothing to do with bẹ́ẹ̀ ṣe ń fìkanra sọ̀rọ̀. Ṣe ló dàbẹ̀ ni pé you are updating for Odo Nation? Ṣé ti fẹ́ bá wọn jà tẹ́lẹ̀ ni? Ẹ wá, ẹ má máa ṣe báyìí náà. Èèyàn tó update fún yín as of right now gan, kò sẹ́ni. Even gan as of ìgbà tí Dorcas ń ṣe show, ó generalize gbogbo ẹ̀ ní ibi tẹ́ ti máa mọ̀ pé ẹnìyẹn pọn yín lé nìyẹn. She generalized pé anybody should not do show for, should not update for Aunty Solid Kemi o. Anybody should please come má bá wọn jà o. She has the right to post whoever she want on her platform. Ẹ̀yin fún ara yín lẹ fẹ́ subject ara yín sí bully, because tẹ́ bá gbalé sáré sí agbójú, tẹ́ sọ pé ẹ̀ rí anybody, kò sí anybody tó máa rí tiyín rò. But the way you come for the anybody bá update fún yín, the way you people will retaliate on Dorcas wípé Dorcas ló ń rán anybody níṣẹ́, it kò make sense now. Dè ní báyà àmì èèyàn tó ń update fún yín. Bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ fi kan ra ẹ̀ mọ́ gbogbo Odo Nation. This is social media now. We know how this thing, it has played too many times on in front of us, so we know how everything dey operate. Ẹ má máa gbé yẹn wá. Téèyàn bá bu yín, ẹ bú padà. Bẹ́ẹ̀ ni. Téèyàn bá wá fún ẹ, wá fún padà. Dárúkọ ẹni yẹn kéèyàn mọ èèyàn tó ń sọ. Ẹ má generalize ẹ. What do you mean by am I in your WhatsApp group ni? I support people at my own way. Nobody can force anything on. Ta ló force anything on you? Ta ló force anything on you? Ẹ má máa ṣe báyìí, kò dáa. Kò dáa, àbòsí náà ń pè é náà. Bó ṣe sọ fún èèyàn kan sì drag mi lánàá níbí báyìí. Ṣé mo máa sunkún jáde pé àwọn ọmọ ayé ló ràn wá ni? Choice oníkálukú ni. A comment, a update, ó bá update fún mi, màá dá tèmi padà.
Dárúkọ pé ìwọ báyìí, ó bá mi wí, mo bẹ́ ẹ wí, kò sí pé kinní two get four ni. Anybody can put an update online. That is how the person feel about you. It has nothing to do with team àbí anybody rán wọn wá. And you know this thing. But ìjà tẹ fẹ́ jà tẹ́lẹ̀ náà ni. Kò dá o. Kò dá o, èèyàn kì í ṣe bẹ́ẹ̀ yẹn o. Tó bá fẹ́ drag yín, ìgbà tí kinní ò ti bẹ̀rẹ̀ náà ti máa drag yín. Ṣé mọ̀mọ́ ò gbé voice yín jáde? Mọ̀mọ́ ò ka chat ẹ̀yin méjèèjì ni? Ẹ má máa ṣe báyìí o. Ṣé mọ̀mọ́ ò ka chat ẹ̀yin àti ẹ̀ tẹ́jọ́ ń ṣàbòsí lẹ́yìn ni? But wọn ò drag yín gbogbo ìgbà yẹn. Why would they drag you now? For what reason? Èèyàn kan update fún yín, ẹ kó gbogbo team mọ́ra. Nígbà okay, ìgbà tó ti wá sọ pé kó má update fún yín, do you think that will stop? Nǹkan tí ò yé yín nìyẹn pé they will still keep updating for you. That is one thing. They will keep updating for you because wọ́n ti mọ̀ pé nǹkan tó máa trigger yín nìyẹn. Èèyàn tó sọ̀rọ̀ yẹn mọ̀ pé òun máa trigger yín. Àbẹ́ máa sọ pé Dorcas ló rán mi wá kí wá ṣe show yìí. She cannot even tell me what to do on my platform. That is it. If somebody come at you, come at them back. Two get four ni. Ẹ máa sá kẹ máa fi gang fight against every other person. Kí ni Dorcas fẹ́ gain tó bá wá fún yín? For what? Tá bá rí lórí social media yìí gan, gbogbo wọn ló sì ń wá fún. Òun gan kọ́ ló ń kọ́kọ́ lọ ń wá fún wọn. Wọ́n máa wá fún wọn, máa tún wá paint ara wọn bíi victim. Ṣe rò pé ń bá everybody sùn, ń bá everybody jí ni tó fi máa sọ pé ẹ òun gan òmèèyàn tó update fún yín sí báyìí, torí ẹ̀yin gan ò gbéyàn tó update yín fún yín síta. Ẹ kàn lo opportunity yẹn láti strike wọn. Tó bá dàbò yín padà sí báyìí ni wọ́n ti fẹ́ bá yín jà tẹ́lẹ̀. Má máa ṣe bẹ́ẹ̀ yẹn náà. Tí ọkọ̀ bá drag yẹn, drag ẹni òun padà. Leave other team out of it. Leave the Odo Nation out of it. Kò sí nǹkan tó kàn wọ́n náà. Mi ò like báwọn èèyàn ṣe máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. It's unfair. It's uncalled for. Ẹ máa máa paná kí nǹkan kú, ẹ̀yin tún máa máa gbọ́n ọwọ́ ẹ̀ sáwò. Who does that? Ta ló máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ẹni ẹ profile fake profile, ẹni yẹn ò gbójú jáde. Èèyàn tí ò gbójú jáde dẹ́ lè trigger yín kẹ́ come for gbogbo ọmọ odó. Èèyàn tí ò gbójú jáde lè trigger yín kẹ́ come for. Ìjà ti wà lára yín tẹ́lẹ̀ ni, kì í ṣe pé kinní. Nobody is dragging you. Ìjà tó wà lára ẹ tó fẹ́ jà ni, kì í ṣe pé kinní. Ẹ má máa fi, ẹ má fọ̀bọ̀ lọ̀ wá. Èèyàn tó drag mi lánàá, mò ń sọ fún yín. Bẹ́ẹ̀ ni ẹ ṣe comment tó sọ̀rọ̀. Ó ní ẹ ṣe bí ìwẹ̀ here tún pé mo ti like fracas ju 2 years ago, ṣe mo ṣe fracas. Mo dẹ̀ dẹ́ni yẹn náà lóhùn pé so o ti ń wò mí for 2 years ago. Ìwọ náà like fracas nìyẹn. Ó gbádùn fracas ni. Kí ló, báwo mo ṣe máa lọ bú àwọn ọmọ ayé? Ṣebí opinion lẹni yẹn drop. Mo máa sọ pé ọmọ ayé ló rán wá. Ṣé mo wà nínú group àwọn ọmọ ayé ni? Kó fi mí sílẹ̀ jàre. Nǹkan téèyàn bá sọ sí ẹ kó dá padà sẹ́ni yẹn. Bẹ́ẹ̀ ni yẹn ṣe feel ń pa ẹni yẹn. Kò sí anybody tó ń rán anybody láti lọ bẹ́ẹ̀ ni. Kò sí anybody. Èèyàn tó bá update fún ẹ, ó fẹ́ fi ẹ́ gba engagement ni. Bẹ́ẹ̀ ni. Èèyàn tó bá update fún ẹ, ó fẹ́ fi ẹ́ gba engagement ni. Téèyàn bá fẹ́ fi ẹ́ gba engagement, wọ́n náà fẹ́ ní yẹn náà gba engagement náà. Kì í ṣe pé anybody rán anybody láti lọ máa bá anybody jà. That is one thing on this social media. Ẹ má máa gbé manipulation yẹn wọlé. Kò make sense. Kò fẹ́ make sense mọ́. Èèyàn tó bá update, ẹ wo irú ìjà ẹ̀ Mummy Gbé Body àti Joyce B. Joyce B update fún Mummy Gbé Body. Mummy Gbé Body dẹ̀ dá padà fún Chike náà. Bẹ́ẹ̀ ni now. Ẹ má máa ṣe social media ní gbogbo wa wà náà, a mọ bó ṣe ń lọ náà. Joyce B update fún Mummy Gbé Body. Mummy Gbé Body dẹ̀ dá padà. Bẹ́ẹ̀ ni, two gé four ni, kò sí pé kinní. Ilé ìtẹ́ máa ń ṣe, ó máa ń yà mí lẹ́nu gan-an. Wọ́n fẹ́ force yín ṣe kinní. Nobody can tell you what to do on your platform. Is anybody telling anybody what to do on their platform? Ẹ má máa ṣe bẹ́ẹ̀ o. Follow whoever you want to follow. Free, free. Ṣé wọ́n máa ń force èèyàn follow team ni? But because you want to feel good about what you did, that is why you are coming out tó fi ń ka yín lára o. You want to feel good about what you did. This is social media, right?
Àwọn èèyàn mọ̀ pé group Dorcas lẹ belong sí. Ìgbà tẹ́ bá post mọ̀mọ́, do you think, okay, pẹ̀lú pé mọ̀mọ́ àti Dorcas ń jà lọ́wọ́lọ́wọ́, do you think there will not be a single person that will feel offended about it? I saw your post, mo tẹ̀ kúrò lórí ẹ̀ nìyẹn. Hello, ẹ káàbọ̀ mà, Mommy Joy. Wọ́n sọ Sọlí Kẹ́mi fell for Mama's trap. Same game Mama played with Gbebody, thinking she will win Gbebody to her side. Sọlí Kẹ́mi knew she's updating for Odo Nation. The truth is so exactly. This is social media. Mama Ọlábọ̀dé, ẹ káàbọ̀ mà. Àti pẹ́ ń bí báyìí ju ká má mọ̀ pé nǹkan tí anybody bá sọ sí ẹ, bó ṣe wu ẹni yẹn láti bẹ ẹja ni, kì í ṣe pé o update. O mọ̀ pé àwọn èèyàn mọ̀ pé Odó ló wà, o belong sí Odó. Ẹ máa gbọ́, you have made series of show. Everybody thought you are, in fact, I'm even surprised. But as a speaker, ìjọ́ tí mo rí tó post mọ́mí, post mọ̀mọ́'s birthday, àwọn nǹkan bẹ́ẹ̀ ò kì í trigger mi. That is it. Mo kàn wo, mo kàn kúrò ń bẹ́ẹ̀ ni, kí ló kàn mí? Bẹ́ẹ̀ ni. Bí àwọn kan ṣe wà nù ewé bọ́ ṣe wà yẹn tó jẹ́ pé they cannot fight Dorcas because wọ́n ti mọ Dorcas, wọ́n ti wọnú ara. Why would they fight Dorcas? Bẹ́ẹ̀ náà làwọn kan wà nù odó that they feel like, ah, wo, àwọn ò lè bú màmá járe, ẹ ṣáà ṣètò. Àwọn kan sì ń bẹ́ẹ̀ nù odó as we speak pé àwọn ò lè bú màmá járe. Tó bá ti post, ẹ máa ṣe máa rí. This is where I hate people with hypocrisy ti bà ayé yín jẹ́. You know posting mama, ṣé o máa sọ pé o mọ̀ pé posting mama when people already know that you belong to a nation, do you know that some people will still feel offended about it? Bẹ́ẹ̀ni, and it's not always, most of the time, it's not always the big speaker. It's not Dorcas, it's not all this Omola, it's not Auntie Ade Ade, it's not all these people, you understand? It's always been all these small, small people that are just coming up. They will feel one way or the other. Comment lásán gan, they will use comment to destroy you. Wípé, "Didn't you know that mama did this to kinní kan?" Happy Sunday, ma. Happy Sunday, ma. Didn't you know that mama, someone will still trigger you. Kò sí bó ṣe mọ̀ ṣe tó. Kò sí bó ṣe mọ̀ ṣe tó. Somebody will still trigger you. You set yourself up for this thing. Bẹ́ẹ̀ni. You know when you post mama, there will be something. But instead of you to face it as a mature person, you put all the blame on other team. Wípé ẹ ṣáwọn team yẹn, ṣé wàá nu team wọn ni, you are a free kinní kan, you are a ṣe kinní kan. Everybody is in fracas. Ẹ má máa gbé yẹn wá. Nǹkan tó bá ti yẹ kó ganu sí fracas, you are in fracas. Kò sí independent anything anywhere. Fracas ní gbogbo ẹ̀, gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ nínú fracas, gbogbo ẹ̀ ní gbogbo wa ń ganu sí. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀. Hello. Happy Sunday, sir. Àrólé Oòduà. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ nínú fracas ní gbogbo wa la jọ wà ń bẹ̀. If you want to go, go. Kò wọ́n mú yàn sí, wọ́n ò sokùn mọ́ anybody lọ́rùn to belong in a team. You know, because you are linked to Odo Nation, somebody will come for you. Dandan nìyẹn. Ó dàbẹ́ ni pé bí mo ṣe ń sọ̀rọ̀ sí báyìí, kí wá gbé fọ́tò màmá, ṣé àwọn èèyàn ò ní bú mi ni? Mo ti mọ nǹkan tí mo fẹ́ ṣe náà, mo dẹ̀ ti mọ̀ pé somebody will come for me. Kí wá máa sọ pé, "Ah, I did not belong to any team o, kàn máa ṣe kinní kan o, kàn máa drag ẹ o, ṣé o ní right ẹ àti ṣe kinní ni?" No. Àwọn tó dẹ̀ máa bú mi, ẹ jẹ́ ẹ sọ kinní kan fún yín. Kò ń ṣe wọn ò ní, wọ́n lè má jẹ́ ọmọ odó gan. Ṣe ṣáà mọ̀ bí social media ṣe máa ń work. Wọ́n lè má jẹ́ ọmọ odó at all. Kàn má mọ anything. Kàn kàn fẹ́ bú mi pé ṣèbó tí ń ṣe, ṣèbó ti wà lọ́dọ̀ àwọn Dorcas náà, ṣèbó tí ń support Dorcas, kí ló wá dé tó wá fi post mama? It's a normal thing. This is social media. Wọ́n lè má jẹ́ ọmọ odó at all. Kó tẹ̀ jẹ́ pé èèyàn silent watcher tó kàn wò pé ẹ ṣèbí mo mọ̀ pé Dorcas ló support. Kí wá lọ fi kanra ẹ̀ máwọn Dorcas. Wọ́n sọ pé àwọn ló rán jáde. Nǹkan tó bá ṣe ló máa gbà, kò sí àti comment o, àti update o. Wọ́n máa wá fún ẹ, kì í ṣe pé kíní. Wọ́n máa wá fún ẹ dandan ni, kì í ṣe pé kíní. Nǹkan tó bá ṣe, wọ́n máa fi, kò sí nǹkan tó lè ṣe tán ní fi sọ̀rọ̀. Dorcas ń fún ara ẹ̀, ṣé wọn bójú ẹ̀jẹ̀ ni? Ìgbà tóun àti mọ̀mọ́ bẹ̀rẹ̀ sí ń já, kí làwọn èèyàn pè? Àwọn èèyàn ní ṣáà sọ fún ẹ wípé mọ̀mọ́ nǹkan báyìí ló ṣe máa ṣẹlẹ̀. Ṣé wọ́n sọ̀rọ̀ sí Dorcas òun? Dorcas, ìgbà tóun àti mọ̀mọ́ já, wọ́n drag ẹ̀ bí. Ìyẹn Dorcas fún ara ẹ̀. As we are for Odo Nation now, some of us are seeing it now. She knows what she exactly. Nǹkan tí mò ń sọ nìyẹn náà. Nǹkan tí ò bá ti lè jẹ́ kí ìgbẹ́ mi ṣe máa ń reason nǹkan lélẹ̀. Nǹkan tí ò bá ti lè jẹ́ kí Dorcas fún ara ẹ̀ kó update fún yín Solid Kẹ́mi, ẹ gbójú Ọlọ́run. Nǹkan tí ò bá ti lè jẹ́ kí Dorcas fúnra rẹ̀ kó update, kì í ṣe àwọn ìsìn àwọn tí ò gbádùn téèyàn ò tiẹ̀ mọ̀, tí ò tiẹ̀ lè jẹ́ kí àwọn blogger Dorcas tá a mọ̀ dáadáa kó update fún yín. Any other, kò sí nǹkan tẹ́ lè sọ, ẹ kàn fẹ́ bá wọn jà ni. Bẹ́ẹ̀ mi ṣe máa ń rí life nìyẹn. Dorcas ò kì í sá sẹ́yìn. Tó bá ṣe rádaràda, ó máa gbé fún ẹni, ó máa porúkọ, ó máa gbé fún ẹ, kì í ṣe pé kinní. Ìgbà tí ìjà wà ńlẹ̀ gan, wọn drag ẹ̀. Ṣé ìgbà tí ó sì já ńlẹ̀ mọ́ ń sìn báyìí ló wá ń sọ pé èèyàn kan drag ẹ̀? Ṣé ká a fẹ́ lọ ná anybody nínú ilé ẹ̀ fún ẹni? Torí I don't understand. One thing ni èmi máa sọ̀rọ̀. Dorcas sọ pé kí anybody máa update fún yín, èmi máa sọ tèmi. Bẹ́ẹ̀ ni, torí mi tiẹ̀ rí ibi tán ti anybody tiẹ̀ ti update fún yín gan kẹ́ tó gba gbogbo ẹ̀ sódì. Èmi máa sọ̀rọ̀ now. It's not out of hatred, but out of wípé, ah, ẹ jẹ́ a máa lo kinní, ó wà ń bẹ́ẹ̀. Ẹ̀ ń throw wọn under the bus. Why? Of course, if you post mama, somebody is going to have an opinion. Tó bá mọ̀ pé o like opinion yẹn, delete ẹ̀. Delete opinion yẹn, kó dẹ̀ máa wò. Anybody bá update fún ẹ, ṣé bẹ́ẹ̀ ni pé o rí kó kúrò ń bẹ̀. Ó mọ̀ pé kì í ṣe a mọ̀ pé kì í ṣe Dorcas ló rán wọn. A mọ̀ yẹn, kì í ṣàwọn, kì í ṣòun ló rán wọn pé kán update fún ẹ. Tá bá sọ pé ó lọ máa sọ fún gbogbo wọn. So torí pé ó ti sọ fún wọn pé kán máa update fún ẹ, do you think it's going to stop? Táwọn èèyàn wá ń gbé ẹ jáde, táwọn sọ pé ẹ, you have seen now, àwọn ọmọ odó, ẹ rí nǹkan tó ń ṣe, wọ́n ṣe, kì í ṣe ọmọ odó. This is social media. Èèyàn kan tí ò sínú fracas, tí ò ṣe show, tí ò ṣe speaker, they will drop updates. It's a normal thing. Ẹ wá mú gbogbo ẹ wá ń tì sórí Dorcas láì ṣe anything fún yín. Kò dáa, wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn. This is social media. Everybody is entitled to their data, to their opinion, to their updates. Nǹkan tó ń pè ní fracas nìyẹn. Once you are there, you cannot leave. Once you ganu sí, you cannot leave. Wọ́n ti update nsìn pé anybody máa update fún yín, but mo fẹ́ fi dá yín lójú, Solid Kẹ́mi, they will still update for you. Kí lẹ tún máa sọ nísìnyí tó ti mọ̀ pé nǹkan kékeré ló máa trigger yín? Wọ́n sì máa update fún yín. This is social media, you cannot escape it. But it is well. Gbogbo nǹkan tó ṣókùnkùn sẹ́dà láyé, kedere báyìí ni níwájú kíni? Níwájú Ọlọ́run Ọba. Moving on, Joyce Blog àti Mummy Gbébọ́dì. Ṣe rí, number one thing ni pé, ṣe rí Joyce Blog, first thing first, I'm not body shaming you. Ó ti pẹ́ tí kinní ti wà nú mi, mo kàn máa ń gbàgbé nítorí pé kò sí show ẹ̀ kankan lọ́wọ́ mi. But first, to begin with, what in the botched surgery is going on there? I've always wanted to say it. Kì í ṣe pé hatred. I mean, maybe you feel, well, no, you look good. I don't want to say anything wrong, but something, there is a disconnection between your hips and it's coming from a place of love. Oh. I really love your shape. I just feel like something has to be, maybe it's the clothes type to them warning. It's not giving what it's supposed to give. That is the nicest thing I can say to you. Kì í ṣe èébú ara. You understand? If you want to flaunt your body, àwọn kan, mo máa sọ fún yín, àwọn obìnrin kan wà lórí social media, ó kó náà wá wá. Bẹ́ẹ̀ ni, kì í ṣe content náà wá ṣe. Tẹ máa máa kọ̀dí sí camera, tẹ máa máa jùdí sí camera yẹn. I don't, you know, I really don't, I'm just saying. But at least if you are going to do it, do it right. Number one, there was a day you wore a jeans to cover kinní yẹn. The shape was there. But àwọn aṣọ tó ń wọ̀, kinní yẹn máa ń yọ síta bíi pé téèyàn bá gbé gbá sẹ́gbẹ̀ẹ́ méjì kó. Please just do something about that. It's traumatizing to look at you. Wàá dẹ̀ tó wá déyàn kan tó jẹ́ pé wàá tún wá rù sí kámẹ́rà. Mi ìmọ̀ àwọn tó ń fọ́ fún ẹ ò bọ̀. Ó pè mí kéèyàn gan má ní rárá rárá ju kéèyàn ní nǹkan tó. It's not body shaming, it's just the truth. Wípé go back to the surgical table. Jẹ́ kán correct. Something is wrong. Jẹ́ kán correct ẹ̀. Téèyàn bá tiẹ̀ máa rí i pé, ah, ọmọbìnrin, yes. Eléyìí ó dàbẹ̀ ní pé I'm sorry, I don't even want to talk about your body. It's not nice. But in case nobody is telling you, you are desperate for attention online. That's why you are putting it online. But at least put the correct one. You understand? Do it perfect. Gbogbo àwọn tó ń ṣe wọ́n try, wọ́n rhyme. Ìyẹn ò rhyme, ibì kan wọlé, ibì kan ṣù jáde. Tí ò tiẹ̀, ó yẹ kó rhyme. Ṣé hip deep náà ń pè ní? Hello, Mr. SK. Ah, ẹ ṣé àná sá. Ẹ káàbọ̀ sá. So, Joyce Blog, please go back to your doctor. Let them jẹ́ kó bá ẹ fi díẹ̀ kún níbi tó ṣe kìíní ẹ̀ kí gbogbo ẹ̀ lè rhyme, àbí kán reduce eléyìí tó kàn rí gbagbagba yẹn kò, something is just not right there. I'm just saying, your opinion mi nìyẹn. Moving on, ó sọ pé ìwọ àti mummy gbé body, Ọlọ́run ló mọ̀ nǹkan tó fàjà yín méjèèjì. Ìwọ àti mummy gbé body, ìgbà tó gun ojú ogun le, ẹ ní sọ̀rọ̀, ẹ rádúró nǹkan tó ń ṣe fún mummy gbé body lórí social media. How sweet that woman is. She was begging you people. Ẹ rádúró nǹkan tí màmá ṣe. Ọjọ́ tí màmá ti bẹ̀rẹ̀ sí ń bínú ló sọ pé kán má jẹ́ kán wá sí party òun. Mo kàn wọ́n pé irú ìbínú rádaràda wo nìyẹn, tó jẹ́ pé èèyàn ti ra gèlè, ó ti ra gbogbo ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, ẹ blog ẹ, ẹ gbé kinní ẹ̀ jáde, ẹ ní ẹ asylum seeker ni, kò ní passport, kò sí nǹkan tẹ́ ẹ sọ. Ẹ gbé family ẹ̀ jáde, ẹ gbé boyfriend ẹ̀ jáde, kò sí nǹkan tẹ́ ẹ kó síta. And she ṣe kí ni? She retaliated back. Lọ́n ṣe gbéyàwó Adédèjì jáde, lọ́n ṣó ojú ẹ̀, lọ́n ṣó gbogbo àwọn fa. Ẹ wò, ẹ máa fẹ́ dish, ẹ ní fẹ́ take. Nígbà tí gbogbo ogun ti wá dancing, èèyàn fowó, wọ́n ní èèyàn lè fowó ròyìn kó má kàn lójú. Mummy gbé body fowó ra gèlè, mọ̀mọ́ sọ pé kó má wà, ẹ ṣe refund ẹ. Ọlọ́run, màmá, ah, ìjà ò dọ́là, orúkọ burúkú ló máa ń sọ ni. Ẹ ti fìjà lé gbogbo àwọn èèyàn gidi tó wà lára òǹdí yín, ẹ ti fìjà lé wọn lọ. Àwọn èèyàn gidi tó súnmọ́ yín, àwọn èèyàn gidi tó yẹ kó yẹ yín sí. Ẹ wo 65 birthday yín yẹn, ó yẹ kó pa social media rẹ ni torí tí bọ̀ ìjà ò jẹ́. Ẹ wo bí gbogbo ẹ̀ ṣe dry. Moving on. Joyce Blog, Mummy Gbébọ́dí has the right to cut ìgbà tẹ́ ẹ̀ fún lówó ẹ̀, to cut anything anyhow. Ìgbà tó jẹ́ pé àwọn èèyàn máa fi yìí hàn yín, ẹ máa sọ pé ẹ fẹ́ tẹ̀ ni. To cut anything anyhow, and she expressed herself. Kì í ṣe pé ẹ sọ pé àbódó ṣe kí gbogbo yín fi wọ́n lẹ̀, kí gbogbo yín máa lọ. No, tẹ́ bá ti sọ pé ẹ báyàn ṣe, ẹ máa máa wọ́nà láti bá yẹ ẹni yẹn jẹ́ ni. Bẹ́ẹ̀ ni, ẹ máa dúró nǹkan tẹ́ ẹ dánwò. Ìgbà tí Mummy gbé body náà tó náà bójú yín jẹ́, retaliation ló máa ń dùn yín. Torí I don't understand how you people always feel like you can drag somebody, and when the person retaliated, ó máa ń bí yín inú. Nísìnyí tí gbogbo ẹ̀ tẹ̀ ti die down, ló ṣẹ̀ wá jáde tó ń update. Ìgbà tó yẹ kó o sọ̀rọ̀, ṣé o mọ̀ pé wọ́n ti mọ̀ òun ẹ̀ lọ gbogbo ìgbà yẹn? Nǹkan tí ò tẹ̀ yé mi lára yín tí mọ̀mọ́ kó ti ra yìí nìyẹn, ẹ lè ṣe show. Gbogbo yín kàn wà ń bẹ̀, ẹ ṣáà ń tẹ̀lé mọ̀mọ́ bí àgùntàn. Ẹ́ gbogbo ẹnu yín, gbogbo ọ̀fun yín ló ti wú. Ẹ lè lanu kẹ́ ẹ ṣe show, kẹ́ ẹ tiẹ̀ defend ìyá yín. Wọ́n tún ń drag ìyá yín sìn lọ́dọ̀ àwọn lẹ́gbàá. Ẹ tiẹ̀ lè jáde kẹ́ ẹ defend wọn. Mọ̀mọ́ wá sọ pé ẹ àwọn kàwé inú odó. Ẹ kàwé lóòótọ́, ẹ kàwé lóòótọ́. A rí bẹ́ẹ̀ ṣe kàwé, bẹ́ẹ̀ ṣe ń jà kiri. Ẹni ẹ̀ kì í ṣo ní fracas. Ṣèbí tó bá jẹ́ pé nǹkan tẹ́ ẹ wá lọ sọ́dọ̀ lẹ́gbàá ẹ rí ni, ẹ mà ní sọrú nǹkan tẹ́ ẹ sọ yìí o. Bẹ́ẹ̀ ṣe rán Adédèjì pé kó lọ bẹ̀ bọ̀dá lẹ́gbàá wípé kán lè accept yín, kán dà yín mọ́mọ́ tọ́. Tó bá jẹ́ pé wọ́n accept yín ni, ẹ ní sọ pé ẹ kàwé o, ẹ ní sọ pé ẹ kì í ṣe oníjà o. Bò torí pé wọn ò dá yín lóhùn, wọ́n fi yín pegi, wọ́n ní orí yín ti yí, wọ́n ní kẹ́ ẹ lọ ṣe apology fún ìyá ayé. Nǹkan tó ń sọ nìyẹn, pé kẹ́ lọ fara yín gbolẹ̀, kẹ́ yíká ọ̀tún, kẹ́ yíká òsì, káwọn tó gbá yín. Ṣèbí torí ẹ̀ lẹ ṣe ń kanra, tẹ́ ẹ sọ gbogbo ẹ̀ di kanra, tẹ́ bẹ̀rẹ̀ sí manipulate gbogbo ẹ̀. Ìgbà tẹ́ ti mọ̀ pé gbogbo àwọn tẹ́ ẹ kó jọ, wọn ò lè lanu kó sọ̀rọ̀ láti defend yín. Adédèjì wà lórí live. Ṣe ti rí pé ọ̀lẹ ni most of you? Ọjọ́ tí bọ́dá David tó fi ẹ̀hónú ẹ̀ hàn wípé ẹ lè máa sọ̀rọ̀ sáwọn ọmọ odó, ṣe ni gbogbo yín dà síta tẹ́.
Tẹ́ kéyín wá ń ṣá síta, tẹ́ ẹ̀ ń drag bọ̀dá yẹn. Ìgbà tó wá ń kó fún yín lọ́dọ̀ àwọn mèsòrò ń sìn ṣe ládédèjì rọjò tí ò lè lanu kó sọ̀rọ̀, kó tiẹ̀ defend yín. Ó jẹ́ kán bojú yín jẹ́ tán, ó tún bẹ̀bẹ̀ ni. Ṣe rí ilé ayé yín? Ṣe rí ilé ayé yín? Ẹlẹ́ẹ̀kì í ṣoníjà, kò tiẹ̀ sí anybody tó fẹ́ bá yín jà gan tẹ́lẹ̀. But ta ló kọ́kọ́ dájà lẹ́ lórí social media? Tẹ́ bá ti jà tán, tẹ́ bá ti rí págbára yín ò ká, the next thing tẹ́ máa ṣe ni pé Mama to Legba, what a shame. Exactly, Mommy Joy. Ẹ imagine tí Lẹ́gbàá sọ pé orí yín ti jí, ó ní idiot ní gbogbo yín. Ó ní ẹ pé kẹ́ lọ ṣe show náà, kẹ́ lọ defend ìyá yín lórí live báyìí. Mo gbọ́ show DKY ẹ̀ sìn, show DKY yẹn make sense. Ó jẹ́ kó yé yín nǹkan tẹ́ ẹ bá Dorcas jà lé lórí. Ẹ̀kọ́ ti fojú mímu hàn. Ó ní ìjà àwọn Lẹ́gbàá àti Dorcas ó yàtọ̀ sí ìjà ẹ̀yin àti àwọn Lẹ́gbàá. Nǹkan tí ò yé mọ̀mọ́ nìyẹn. Mọ̀mọ́ miscalculate. Nǹkan tí ò yé màmá nìyẹn. Ìjà àwọn Lẹ́gbàá àti Dorcas ó yàtọ̀ sí ìjà ẹ bá tẹ̀ lọ́jọ́ yìí Lẹ́gbàá. Ọ̀tọ̀ ní ẹ sì máa jà náà kúrò ń bẹ̀ ni, torí ọ̀tọ̀ ni ìjà yẹn. Mọ̀mọ́ rò pé torí Dorcas náà ṣe ń bú òun, ṣe bóun ní í sìn. Wọ́n ní kẹ́ ẹ lọ yíká ọ̀tún, kẹ́ ẹ yíká òsì fún ìyá ayé, pé kẹ́ ẹ ṣe show gbogbo blogging tẹ́ ti ṣe fún ìyá ayé lórí 30 million blogging, kẹ́ ẹ gbé wálẹ̀. Ṣé tẹ́ bá gbé gbogbo ẹ̀ wálẹ̀, ṣé wọn ò wá ní mú yín sọ́wọ́? Ẹ wo terms and conditions tó fún yín, wọ́n mú man battalion. Ṣé wọn ò wá ní mú yín sọ́wọ́? Ọjọ́ tẹ́ bá ti fẹ́ sorí gbé báyìí, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa faṣọ yín ya pẹ́rẹpẹ̀rẹ ni. Kẹ́ lọ máa kúnlẹ̀ bẹ̀mẹ̀ sọ̀rọ̀. Ẹ wo nǹkan tó ń reduce yín dà. Dorcas dẹ̀ máa wà lórí live, ó máa máa kúnlẹ̀ fún yín, ó máa máa gẹ̀yìn. Èèyàn tẹ́ bá ti ń pọ́nlé, most of the time wọ́n máa ń feel bíi pé they are gods. Ẹ notice, èèyàn téèyàn bá ti ń pọ́nlé, téèyàn ń ṣe, téèyàn ń yẹ sí, wọn kì í mọ iyì ẹ̀ àfi tán bá ti tẹ́ wọn láti tà. Mọ̀mọ́ wá dẹni tó ń ṣàlàyé fún wa wípé wọn kì í ṣoníjà. Gbogbo 2 weeks ago, ẹ sọ pé àwọn Lẹ́gbàá ò wà educational, àbí báwo lẹ ṣe sòyìnbó burúkú yín? 2 weeks ago, ta ló ń jà lórí fracas tán tún kọrin, tán tún ṣe gbogbo ẹ̀? Nísìnyí ẹ wá sọ pé ẹ kì í ṣe oní fracas, wípé Adédèjì níṣẹ́ tó ń ṣe, ó níṣẹ́ tó ń ṣe ló ń fò from blog to blog, tó ń blog mọ̀ wípé body ó níṣẹ́ tó ń ṣe lóòótọ́. Ẹ rí pọ́kùnrin gidi ni. Ẹ wò bó ṣe bà ojú yín jẹ́. Ibi tán dẹ̀ ti ń kẹyín, tó ń gẹ̀yìn, ẹ dé bẹ́ẹ̀ bá bẹ̀ jẹ́. Ibi tí wọ́n ní èṣù tó o ti mọ̀, ó má sàn ju áńgẹ́lì tó o mọ̀ lọ. Ẹ wo bó ṣe nǹkan táwọn Lẹ́gbàá sọ sí yín first day, first day tẹ́ kọ́kọ́ lọ síbẹ̀. Àwọn Dorcas ò ṣerú ẹ̀ sí yín rí o. Wọ́n máa kúnlẹ̀, wọ́n máa máa gẹ̀yìn, wọ́n máa máa kẹyìn ni. Adédèjì dẹ̀ wà ńbẹ̀. Kì í ṣe pé client yín ò sí ńbẹ̀ o. Èèyàn tó lọ bá yín bẹ̀bẹ̀, he was there nígbà tó ń pè yín ní idiot. They reduce you to nothing. Look at your life, torí pé ẹ fẹ́ bá Dorcas jà. Ṣé ó ti wá ń yẹ yín sí mọ̀mọ́ pé gbogbo èèyàn lọ́rẹ́ ètí yín lórí social media, kì í ṣe pé torí Dorcas, torí nǹkan tẹ́ ẹ rò nìyẹn. Hello, Mommy Stella. Yèyé Yinka come out and do show now. When they were abusing Mama on Legba show and Adedeji was there. Ah, ó yà mí lẹ́nu. Gbogbo àṣẹ nǹkan tí yóò yé yín ni pé àṣẹ odó ló ń gbé wọn láti ọjọ́ yìí. Torí tó bá jẹ́ pé wọn ò bá àwọn odó jà, irú mọ́ gbé bọ́dì àti ṣe show, Dorcas àti ṣe show, gbogbo wọn á ti jáde, àwọn adéadé ọmọọlá wọn á ti tẹ̀ sílẹ̀ gbà lójú, wọn á ti bójú ẹ̀jẹ̀. Àṣẹ àwọn tí mọ̀mọ́ kó ti ra, kí náà lè ṣe? Ṣèbí Adédèjì wà ń bẹ. Ẹ̀wà dúró ọ̀rọ̀ burúkú burúkú tí ò tiẹ̀ ṣe é fetí gbọ́ tó sọ sí mọ̀mọ́, just because mọ̀mọ́ fẹ́ lọ gang fight. Mọ̀mọ́ sọ pé ẹ torí Dorcas náà ṣe ń bọ̀ ọjà. Ṣé ẹ̀kọ́ ò ti wá fojú mú mi hàn sí pé wọ́n ò gbà tí yín, wọ́n hate yín gan ju Dorcas ń lọ, wípé ọ̀tọ̀ ni ìjà ẹ̀yin àtàwọn odò, ìjà ẹ̀yin àtàwọn ayé, ọ̀tọ̀ ni ìjà Dorcas àtàwọn ayé. Oníkálukú pick battle ẹ̀ lọ́tọ̀ọ̀lọ́tọ̀ ni. Ẹ wá fẹ́ da gbogbo ẹ̀ lé Dorcas lórí kí gbogbo èèyàn lè fẹ́ràn yín, kọ́ yín pé ẹ wọ́n kúkú ti throw Dorcas under the bus tẹ́lẹ̀, wípé ẹ nísìnyí ẹ ó máa wà solidify, wọ́n máa wá gba tiyín. Ó da ayé àtúnwá mọ̀mọ́.
Ó dáyé àtúnwá. Ẹ wá yí gbogbo ẹ̀. Ẹni ẹ wípé ẹ ṣé wọn rí pé ẹ máa ń ṣe educative chat ni? Mọ̀mọ́, ṣebí lórí social media yìí, everyday náà ń drag Dorcas láwọn lẹ́gbàá. Everyday. Kó momi wọ́n á drag ẹ, kó ṣu wọ́n á drag ẹ. Gbogbo ìgbà yẹn wà láyé àbẹ́ ẹ̀ sí láyé. Gbogbo àwọn ọmọ yín wọ́n wá rọjọ́. Ewé ti sunko. Àwọn ọmọ ewé wọ́n ti wá sunko. Dorcas gan ló tún ṣe analysis níbi tí wọ́n ti ń drag yín. Àwọn ọmọ yín ò lè gbé fídíò yẹn. Ènìyàn tẹ́tí ẹ̀rọ lọ. Kí ló dé? Ah, ayé mi o. Adédèjì tó ń fọ́, tó ń fọ́, tó ń fọ́ tọ́ sórí. Ṣé bóun lẹ rán lọ? Kò tí ẹ lè sọ nǹkan kan. Ah, Ọlọ́run, ó yẹ kí ẹ pa ni. Òun gangan ló lọ subject yín sí bully. Adédèjì tẹ rán lọ pé kó lọ bá yín bẹ̀bẹ̀ wá. Ẹ wo bó ṣe fi yín pa. Torí pé ẹ fẹ́ gang fight. Ẹ wá yí gbogbo ẹ̀. Àwọn ọmọ ewé wọn kì í ṣe oníjà o. Ìgbà tí iṣẹ́ ti já lé yín lórí. Wọ́n ní iṣẹ́ gidi lọ́wọ́ o. Wọn kì í ṣe oníjà. Kí lẹ lọ bẹ àwọn yẹn fún tí ò bá ń ṣe torí ìjà? Tó bá yẹ pé wọ́n gbọ́ ní iṣẹ́ máa sọ nǹkan tẹ́ ẹ sọ yìí. Kí lẹ lọ bẹ̀ wọ́n fún? Ẹ̀ ń ṣẹ̀sín nílé, ẹ tún ń ṣẹ̀sín lóko. Ah, ó ga o. Just looking at you. Tẹ bá tún débí, wọ́n tún nà yín lọ́rẹ́. Tẹ bá tún débí, wọ́n tún nà yín lọ́rẹ́. Wọ́n kàn nà yín kiri ni. Ẹ wá gentle. Ẹ wá sọ pé tẹ bá ti sọ̀rọ̀ o. Eléyìí tó shock mi. Mọ̀mọ́ tó sọ pé after birthday, orí social media máa dàrú. Òun máa bẹ̀rẹ̀ show. Òun máa ṣe everything. After birthday ló wá ń sọ fáwa pé ẹ, òun ti sọ nǹkan tóun fẹ́ sọ, òun ti move on, òun ò kí ń pẹ́ lórí show. Ah, màmá, ẹ ń pa pẹpẹ irọ́. Ẹ ń pa pẹpẹ irọ́. Ẹ lẹ́ ti sọ nǹkan tẹ fẹ́ sọ. Ẹ ti move on nìyẹn. Ṣé ẹ máa ń rò pé ọmọdé ni wà ní? Ẹ̀yin tẹ́ sọ pé ẹ máa da gbogbo ẹ̀ lẹ̀, gbogbo nǹkan tó wà lọ́wọ́ yín. Ẹyọ kan tẹ́ ẹ dà lẹ̀, irọ́ ni. Wọ́n já yín lẹ́sẹ̀kẹsẹ̀. Á jẹ́ pé gbogbo nǹkan tó kù sọ́wọ́ yín. Wẹ́n náà, akúkú ti sọ pé tẹ bá mọ̀ pé ẹ̀ ń bọ̀ after birthday, make sure that everything you are coming to use against Dorcas, make sure that ẹ ní evidence dání. Kì í ṣe pé eléyìí tẹ́ máa wá máa parọ́ fún wa. Ẹ wá tètè yí pé ẹ, ṣáwọn èèyàn lè ṣe iṣẹ́ àwọn ọba ní, wọn lè ṣe educative show ní. Ṣẹ́yìn ṣe educative show pẹ̀lú Dorcas? Ìgbà tọ́mọ yẹn ṣẹ̀yìn ẹ̀ ṣe gbójú kúrò kẹ́ lọ ṣe educative show. Nísìnyí wá dì sí pé ẹ, you are not, you don't like fracas, you are not in fracas. Mọ̀mọ́, fracas lẹ fi ń jẹ, fracas lẹ fi ń mu. You are in too much in fracas. You are a fracas mama. Bẹ́ẹ̀ ni, inú fracas náà bí yín sí, inú fracas lẹ máa kú sí. When the ball is not in your court, you ẹ máa gbọ́ something like, "Ah, I don't usually do this. Ah, I'm an independent blogger. Ah, I don't do fracas." Irọ́ ni o. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ nínú fracas náà ń gànú sí o. Irọ́ ni o. 2, 3 weeks ago, mọ̀mọ́ padán fún wa lórí social media yìí. Ó di èní, mọ̀mọ́ sọ pé òun kì í ṣe fracas. Wípé educative show, iṣẹ́ àwọn ọba lòún ṣe. Ṣé Dorcas jọba ni? Ṣé Dorcas jẹ́ ọba ni? Tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ àwọn ọba. Ṣé ọmọbìnrin yẹn jọba? Ìgbà tí iṣẹ́ ti já lé yín lórí. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń káàkiri. Ah! Ẹ wo, àwọn ò ní nǹkan kan tá a fẹ́ bá yín sọ. Eléyìí tó shock mi ni àwọn ọmọ yín. Àwọn ọmọ yín tó ń wò wọ́n, tó ń lu ṣẹ́rẹ́ lé yín lórí, tó wọ́n lè ṣe show. Wọ́n tún wà níbẹ̀, ò kí ń ṣe pé wọ́n ò sí níbẹ̀. Nígbà tó wọ́n tún sí níbẹ̀ gan, wọ́n ò tún lè sọ nǹkan kan. Àṣé àwọn ọmọ odó ló ń defend yín all this while. Ẹ̀yin èèyàn mi, kí la máa sọ? Ọlọ́run á bá yín tó o, mọ̀mọ́. Ọlọ́run á bá yín tó. Kí la fẹ́ ṣe ń sìn báyìí? Ọlọ́run á bá yín tó. Èmi fọlọ́run sìn yín o. Gbogbo nǹkan tẹ bá tún máa nawọ́ mú. Torí wọ́n sọ pé APC lẹ lọ join sí ìgbà tẹ tún rí wọnú lọ́dọ̀ APC, ẹ tún gbọ̀nà ọbẹ̀ lọ. Anywhere belle face lọ̀rọ̀ yín. Ẹ tún rí wọnú ní APC, ẹ tún rò pé tẹ bá tún fi ẹ lọ fà àwọn alábìkẹ́ Àbíkẹ́ kọ́bọ́dì, kò work. Ẹ fi Ìyábọ̀ Òjó kọ́bọ́dì, kò work. Gbogbo èèyàn ti rí yín, they've seen you for who you truly are. Gbogbo wọn ẹ rí bọ́n ṣe sá fún yín. Ẹ tún lọ join APC, wọn ò tún dá yín lóhùn náà ńbẹ̀.
Ẹ wá dé, ẹni educative show lẹ fẹ́ máa ṣe nísìn, lẹ fẹ́ ṣe educative show. Wọ́n náà kò sí wàhálà. Wọ́n ti sọ pé ká fòun lẹ̀ o, pé educative ló ń fẹ́ ṣe o. Ibẹ̀ náà la wà ń sìn. Orí educative show ní gbogbo èèyàn wà ń sìn. Ẹ fi mọ̀mọ́ lẹ̀ o, ẹ jẹ́ kó ṣe educative show ẹ̀, torí ó dàbẹ̀ ní pé ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́ lọ́wọ́ dragging tí ò tiẹ̀ tí wá sí àwọn team member wọn ò tiẹ̀ rán. Ah, Ọlọ́run, ẹ sọ nǹkan gidi nù. You lost a diamond pẹ̀lú Dorcas. Dorcas máa gbé wọn sáré, Dorcas máa ṣe show fún wọn, ó máa bójú wọn jẹ́. Ẹ imagine nǹkan tí Lẹ́gbàá sọ yẹn, tó bá yẹ pé Dorcas ṣì wà lọ́dọ̀ yín bọ́, ẹ ní mọyì, ẹ lè mọyì ọmọ yẹn. Dorcas máa ti ṣe show, á ti fò síta, gbogbo àwọn ọmọ yẹn á ti fò síta pé ah, níbo wàá sọ̀rọ̀ sí mọ̀mọ́. Look at your people now. Bí pé inú wọn gan ń dùn bẹ́ẹ̀ ṣe ń jẹgba ni. They were even happy pé à, ẹ nà ó dáadáa jàre, ara ẹ̀gbọ́n ò kí ń balẹ̀. It is well. Ẹ ṣáà jẹ́ àfi mọ̀mọ́ lẹ̀, ẹ jẹ́ àfi mọ̀mọ́ lẹ̀. Ó dàbẹ̀ ni pé àwọn mèsòrò náà tún lọ gẹnu sínsìn, àwọn yẹn ló tún ń ṣiṣẹ́ mọ̀mọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ kó jẹ kó fẹ́ ìgbà tí ò ti cross sí side bí, ẹ jẹ́ ká rọra máa jẹ popcorn níbi tí wọ́n bá ti ń bójú mọ̀mọ́ jẹ́. Ẹ jẹ́ káwọn yẹn tún bójú mọ̀mọ́ jẹ́ díẹ̀ sí. Mo dẹ̀ ń sọ fún yín, kò sí lẹ́nu yín mọ̀mọ́ for you to be calling Dorcas ex-convict. Tó dẹ́ bá pe Dorcas ní ex-convict, kí ni ká wá pè yín? Ṣé dead man walking ní ká pè yín ni? Bẹ́ẹ̀ ni, ṣé dead man walking ní case tó ti clear, tó ti vindicate ẹ̀, tó ti kúrò mẹ́? Àbí ẹ mú proof yín wá pé Dorcas ló ga ìyá àbèjì lọ́rùn? Ẹ mú proof yín wá náà. Tó bá yẹ kó pààyàn lóòótọ́ ni, inú ẹ̀wọ̀n ló máa wà. Ṣé wọ́n máa release èèyàn tó bá pààyàn ni? Mọ̀mọ́ ẹni tó tí Dorcas bá tó bẹ́ẹ̀, kó lọ Naija. Tẹ́yìn gan bá tó bẹ́ẹ̀, ẹ lọ sí Naija. Kò sí pé a fẹ́ fi dán agbára wò. December ń bọ̀ very soon. Ẹ̀yin gan ẹ gba Naija lọ. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin kọ́ lẹ máa wà ní position láti halẹ̀ mọ́ anybody. Bẹ́ẹ̀ ni, nǹkan tó bá ti lè dífá kẹ́yìn má lè lọ Naija, ẹ̀ sì ń position láti fi ìyẹn halẹ̀ mọ́ anybody. Ẹ gba Naija lọ. Tó bá yẹ pé ọmọ yín fẹ́ dókó ń sìn báyìí, wọ́n máa mọ̀nà Naija, wọ́n lọ máa dó ọkọ ọlọ́kọ mọ́lé. It is well. Ẹ wo, ẹ̀yin èèyàn, kò jẹ́ bó ṣe jẹ́. Wọ́n ní peace lane láwa ń sìn. Ẹ jẹ́ àfi wọ́n lẹ̀ sọ́wọ́ àwọn mèsòrò. Wọ́n ti bọ́ kúrò níbí, wọ́n ti lọ forí gbẹgba lọ́dọ̀ àwọn mèsòrò. Àwọn yẹn ló ń deal pẹ̀lú wọn sìn. Ibẹ̀ ní ká ti máa wò wọ́n. Ká tún jọ wo ibi tán tún fẹ́ parí ọ̀rọ̀ ayé àwọn méjèèjì sí. But ẹ̀yin ọmọ ewé, ẹ ṣe yẹ o. Tẹ́ ẹ lè defend mọ̀mọ́ yín. Ìjà òdọ́là, orúkọ burúkú ló ń sọ ni. Ẹ jẹ́ a máa lọ, ẹ̀yin èèyàn mi, kò jẹ́ bó ṣe jẹ́. Return of Arinzo, èní ní premiere o. Ó dẹ̀ máa show ní April 3rd. Ẹ má gbàgbé o, ẹ bá Queen Mother, ẹ bá wo fíìmù ẹ.